Aláròye máa wí o.
Adájọ́ ti ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún Emmanuel londo, ohun tó ṣe burú jáì. Ilé-ẹjọ́ gíga tó wà nílùú Àkúrẹ́ ti dájọ́ ikú fún ọkùnrin ẹni ọdún 21 kan tí wọ́n porúkọ rẹ̀ ní Emmanuel Akpan lórí bó ṣe dùbú ọ̀gá rẹ̀, abilékọ Fẹ́bíṣọlá Caroline Adédayọ̀, bíi ẹran. Akpan àti ọ̀rẹ́ rẹ̀ kan, Goodness James Apeh, ni wọ́n fẹ̀sùn kàn lọ́dún 4 sẹ́yìn pé wọ́n gbìmọ̀-pọ̀ láti pa ọ̀gá tó gbà wọ́n síṣẹ́. Agbèfọ́ba sọ wípé ìṣẹ̀lẹ̀ yìí wáyé ládùúgbò Ìfọ̀kànbalẹ̀ Sábó nílùú Ondo lọ́jọ́ 29 oṣù kẹta ọdún 2021. Wọ́n ní ṣe ni Akpan àti ọ̀rẹ́ rẹ̀ du obìnrin náà lọ́rùn nínú ilé tí wọ́n jọ ń gbé. Lẹ́yìn èyí ni wọ́n lọ́ọ́ gbé ẹ̀rọ amúnáwá kan sí ẹ̀gbẹ́ rẹ̀, èyí tí wọ́n sọná sí káwọn èèyàn lè gbàgbọ́ pé iná ló jó obìnrin yìí pa mọ́lé. Lẹ́yìn tí wọ́n pa obìnrin tó gbajúmọ̀ dáadáa lágbègbè Ilé Àpákà, Ìyànà Lájẹ, tó ti ń ta oúnjẹ nílùú Ondo ọ̀hún tán ni wọ́n jí fóònù, káàdì ATM àti jẹnẹrétọ̀ rẹ̀ gbé lọ kí wọ́n tóó tún gbìyànjú láti dáná sun òkú rẹ̀. Kò pẹ́ rárá tọ́wọ́ àwọn ọlọ́pàá fi tẹ àwọn olùjẹ́jọ́ méjèèjì yìí tí wọ́n sì fojú wọn balẹ̀-ẹjọ́ lórí ẹ̀sùn gbígbìmọ̀-pọ̀ hùwà tó lòdì sófin àti ìpànìyàn. Àwọn ẹ̀sùn yìí ní agbèfọ́ba ló ta ko abala 324, 346 àti 361 nínú ìwé òfin ti ìpínlẹ̀ Ondo eléyìí tí wọ́n ń lò ti ọdún 2006. Nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ lọ́jọ́rùú Wednesday ọjọ́ 24 oṣù kẹta yìí, onídàájọ́ Rotimi Olamide ní gbogbo ẹ̀rí tó wà níwájú òun láti ọ̀dọ̀ àwọn olùpẹ̀jọ́ ló fìdí rẹ̀ múlẹ̀ gbangba wípé Akpan ló ṣekú pa ọ̀gá rẹ̀, ìyẹn abilékọ Caroline Adédayọ̀. Onídàájọ́ Olamide ní kí wọ́n lọ́ọ́ yẹgi fún un títí tí ẹ̀mí yóò fi bọ́ lára rẹ̀ fún ìwà ọ̀dájú tó fi rán ọ̀gá tó gbà á síṣẹ́ ọ̀hún lọ sọ́run ọ̀sán gangan. Ní ti Apeh, ọ̀rẹ́ rẹ̀, adájọ́ yìí ní òun dá a sílẹ̀ kó máa lọ sílé rẹ̀ láyọ̀ àti àlàáfíà nítorí kò sí ẹ̀rí tó fẹsẹ̀ rẹ̀ múlẹ̀ pé ó mọ̀ nípa ikú tó pa abilékọ Adédayọ̀. Olùṣeyẹ Ìyíáde ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.